Owó ní pélékè, ibo náà ń bọ̀? Ibi tí ó wá so gbogbo wa pọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n tá a bá sọ lọ, tá a bá sọ bọ̀, ibì kan náà ní ọrọ̀ ajé tó ń pè ní owó, ibi tó ti ń wá látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu náà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n ṣètò fún owó tí gómìnà wa dẹ̀ ná dáadáa, gómìnà wa Nurudeen Adeleke. Títọ́ àti lódodo, wọ́n fẹ́ràn wa nífẹ̀ẹ́. Ìfẹ́ òye o. Olóṣèlú ló máa ń dúró bí wọ́n ṣe máa ń dúró yìí. Èmi ò kì í dúró báyìí, ṣùgbọ́n ìní ìyàtọ̀ torí pé a fẹ́ fi ọ̀nà yìí lọ́lẹ̀ mẹ́rin yé eré ọ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé lásìkò Ọọ̀ni Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọọ̀ni Adéyẹyè Ẹni Ìtàn Babátúndé Àkàndé Ibrahim Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀lẹ́ o gbogbo fẹ́. Ẹ̀lẹ́ o gbogbo fẹ́. Ó dàbí ẹni pé èmi nìkan nínú mi dùn láti rí yín. Torí mi ò gbóhùn yín dáadáa, ẹ̀lẹ́ o gbogbo fẹ́. Kò rinlẹ̀ dáadáa, ṣùgbọ́n màá dìde kí n wojú yín dáadáa. Ìfẹ́ òye.
Lagere flyover bridge and dualization of Mayfair roundabout in Remo Palace Junction Square for public use. Congratulations, Your Excellency. Congratulations, His Imperial Majesty, the Ooni of Ile-Ife. Long live the people of Ile-Ife. Long live Osun State. Long live Federal Republic of Nigeria. Thank you.
Ṣàmọ̀ pé Ọọ̀ni yóò kí ń ṣolóṣèlú. Ẹ jọ̀ọ́, má di ojú gómìnà. Ọọ̀ni yín kò kí ń ṣolóṣèlú. Ọọ̀ni ló bí èyí tó gbọ́, òun náà ló bí èyí tó gọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n Ọọ̀ni rìṣà yín náà lójú àwọ̀ èyí tó gbọ́ yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìfẹ́ òye o. Ìdí tí mo ṣe wà ń bí yìí nítorí pé ọ̀nà mẹ́rìíyé rí. A fẹ́ fi lọ́lẹ̀ fún gbogbo Ifẹ̀ pátápátá. Ẹ̀yin máa wá wo, kò ń ṣe ìwúlò gbogbo Ifẹ̀ nìkan, títí dé Ìkirè. Tó bá ń bọ̀ nílé ìfowópamọ́, Làgèrè ni wọ́n ń bọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Orígbó méjèèje, tó bá fẹ́ sanwó ọmọléèwé, tó bá fẹ́ gba eléyìí tí Ọlọ́run yọ̀ǹda fún wọn nílé ìfowópamọ́.
Economic condition of Ile-Ife and its environs. The traffic bottleneck associated with Lagere Junction had been solved Completion of the road as free flow of traffic, ease of movement of goods and services was enhanced. It is therefore my honor and privilege by the grace of God and with your support to welcome Your Excellency and His
Fún ọba fún ẹni ìtọ́jú Ògúnwùsì, ẹ ṣe kábíyèsí o. Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì, ẹ ṣe kábíyèsí o. Fún olórí ọba ilẹ̀ Yorùbá, ẹ ṣe kábíyèsí pọ̀ lórí ètò yìí. Ẹ ṣé o. Ẹ ṣé. Kábíyèsí Ọ̀ọ̀ni nìkan ló ń gòkè yìí o. Ẹ ṣé ẹ ṣe dúró yẹn. Ẹ ṣé o. Kò sáyè lókè yìí.
Ẹ ṣé o. Olórin, ẹ ṣé o, kò sásìkò, ẹ ṣé o. Ẹ ṣé o, thank you. Ẹ ṣé o. Olórin, ó ti tó. Ọmọ kékeré fẹ́ bára mọ́.
Oòduà, Ọlọ́fin Àdìmúlà, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, to the glory of God and for the use of the people of Osun State and Nigeria as a whole. Ìmọ̀lẹ̀ dé.
A sì máa gòkè sí torí bí kí n kàlàyé tèmi. Wọ́n ṣe.
Ẹ ṣé o, ẹ máa máa bóṣèlú lọ, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ mi o. Ifẹ̀ Oòyè o. Ọ̀ṣun State Government, the dualization of Mayfair Roundabout in Remo Palace Junction and five-span flyover Gere Ile-Ife was commissioned on Monday, the 10th of August 2026, under the administration of His Excellency Senator Dr. Ademola Jackson Korede Adeleke.
Àní kí láti rí o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí láti rí, a sì máa gòkè sí.
Ọọ̀ni Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́. Afárá ọ̀nà tí gómìnà wa, Gómìnà Nurudeen Adémọ́lá Adélékè, tí Ọlọ́run Olódùmarè kẹ́ wọn, tí wọ́n bẹ̀rẹ̀ ọjọ́ rèé bí àná tó wá bí tó fi lọ́lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ yìí ṣojú gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò bẹ̀rẹ̀ kò há sí ibì kan. Ìbẹ̀rẹ̀ ò kì í ṣoníṣẹ́, ẹni tó bá forí tì í dópin òun ló máa rí ìgbàlà. Ẹ rí ìgbàlà lẹ́nìí lórúkọ gbogbo Ifẹ̀. Àwa fi afárá òkè àti tilẹ̀ ilé lọ́lẹ̀.
Fún lílo gbogbo wa. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀nà ò ní nà wá. Ànírìn tó jẹ́ bí ó ń pọ̀ ọ̀nà. Ayọ̀ àti àlàáfíà la máa máa gba afẹ́rẹ́ yìí. Kò ní ní wá lára. Ire ló máa jẹ́ fún wa. Ọrọ̀ ajé ló máa kó wá sójú Ifẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o.
Ọ̀jájá tù.
Wà ní ipò gómìnà, president, ẹ bá mi gbàdúrà torí pé Ọọ̀ni yóò fẹ́ di olóṣèlú. Àdúrà ni mò ń gbà fún gbogbo wa. Ṣùgbọ́n téèyàn bá ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká wí. Gómìnà wa gbìyànjú.